Kì í ṣe atẹ́gùn ló fẹ́ sí màmá. Yes, ìjì ni.
Báwo wà ní ọ̀rọ̀ tí mo sọ fún ẹ pé kó sọ fún wọn? Ṣé o ti bá wọn sọ? Kí ni response wọn?
Ìwọ náà ò bá mi rò pé ó yẹ mo need help lórí ọ̀rọ̀ lọ́kọ̀dé.
Ọ̀rúnmìlà ń jẹ́ ó yé mi, Ifá ńlá hàn mí ń pé kòkòrò tí ń jẹ ìgbà, ìdí ìgbà ló ń gbé.
Ẹ gbà mí, Arámidé, ibo nìyẹn ti ń bọ̀? Ta ni ìyáálé ẹ̀?
Ìlú òyìnbó tó ń gbé, ṣé wọ́n fi ọjọ́ orí ṣe ọkọ ni? Ìfẹ́ ni.
Oníkálukú ṣe ń sáré ayé ńlọsọ̀tọ̀ọ̀tọ̀, kò sẹ́ni tí ò ń sáré ayé.
Ṣe rí Adéyẹmí ṣètọ́jú ọmọ ẹgbẹ́ dáadáa, kò sí nǹkan tó léwu kó máa ṣàwọn ọmọ ẹgbẹ́ báyìí, tó bá ní nǹkan 10, 9 nínú ẹ̀ àfi tọ́jú àwọn ọmọ ẹgbẹ́.
Báwo ni movement mi ṣe kàn ẹ́ in the first place? I don't understand.
Are you for real? Kí ni tèmi pẹ̀lú movement ti tiẹ̀?
Ara àwọn ìṣòro tó máa dojúkọ nínú ìrìn àjò wa nù.
Ṣé tí ẹ bá ní opportunity láti lọ sí ìlú òyìnbó, ṣe lè gbé níbẹ̀?
Kí ni ìwọ wá fi dá lóhùn?
Ah, àǹtí màá gbé níbẹ̀ o.
Dèjì is the man every woman wants in their life. Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìyàwó ẹ̀ ti mọ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ ti fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
Ìgbàkúgbà tó bá ti wá sọ́dọ̀ rẹ̀, tẹ́jọ ní nǹkan pọ̀ tó rè wẹ̀ tó wẹ̀ ní lọ́ọ̀fìlẹ̀ lọ́wọ́ tí ó fi lura.
Mi ò rí Díjì látànà tó ti kúrò nílé o. Ẹ wo, mo ti pe fóònù ẹ̀, pe fóònù ẹ̀, kò gbé o.
Wọ́n ní a ní láti rí ọmọbìnrin ẹ̀ tàbí ọkọ ẹ̀ kọ́rọ̀ àǹtí tó lè níyànjú.
Ó ti kú kẹ̀.
Gbà kó ogun àkàbà kó sọ àsọ̀rọ̀ tiẹ̀.